Me o. Nobody called me. Nobody called me o.
Àwọn ọlọ́pàá ti dé, àwọn ẹ̀kọ́ ọlọ́pàá
ti dé. My daddy is dead, sir. I want to go home. Please, let daddy go home, sir. I can't. Mommy. Mommy.
Please.
Ah, please. Mommy, mo fẹ́ tẹ̀lé. Ẹ jọ̀ọ́, torí ọ̀lẹ́ lọ sí ọkọ̀ wa rí ticket mi. Sir.
What's her relation to you?
No, please, can you
Tell is my
sister. Please let me tell her that they should buy my ticket so that I can go home. I want to go and see my daddy before he gets buried. Please.
So can you sit down?
No, I don't want to sit down, please. I don't want to sit I don't I don't want to sit.
Pregnant. Pregnant. Ah!
I don't want to sit.
Ah!
Raji'un. Inna lillahi wa inna ilayhi raji'un. Alhaji Taiwo Hassan, wọ́n ti jáde kó láyé. Fún gbogbo yìí tí ẹ sọ pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Kullu nafsin za'iqatul maut. Kò sẹ́ni tí ò ní lọ. Kò sẹ́ni tí ò ní lọ. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ṣe dáadáa.
Ẹbí o.
Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ṣe dáadáa. Òkú ń sunkún òkú.
Akáwọlé ní sunkún ara wọn.
Akásọlé wọn sunkún ara wọn. Alhaji Taiwo Hassan, wọ́n ti kú. Kò wá sẹ́ni tí ò ní lọ. Ṣe rí nǹkan méjì ni mo bá Alhaji Taiwo Hassan dúpẹ́ sí kí wọ́n tó jáde kó láyé. Nǹkan méjì. Alhaji Taiwo Hassan, ìwọ tán ní irọ́ ni ó máa tó kílẹ̀ sí àwọn ìparọ́ rìdíwánu ńlá ayé nígbà òdodo lọ́rọ̀ ní ká gbé lọ́wọ́. Ṣé bí Alhaji Taiwo Hassan bá wá jáde kó láyé, ṣé ìdùnnú tèmi ni? Ṣé ìdùnnú tèmi? Ṣé ìdùnnú tèmi ní gbọ́tọ̀ Alhaji Taiwo Hassan jáde kó láyé? Kì í ṣe ìdùnnú mi, bí ó ṣe kì í ṣe ìdùnnú wọn náà. Àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́ bá wa foríjì wọn, kọ́lọ́ bá wa pàṣẹ wọn rẹ̀. It is true, Alhaji Taiwo Hassan, wọ́n ti lọ, wọ́n ti kó láyé. Àmọ́ nǹkan méjì tí mo bá wọn dúpẹ́ sí. Alákọ̀ọ́kọ́, tó jẹ́ sí pé gbogbo ẹ̀dá tó bá wálé ayé tí ò bá sí nǹkan méjì lára ẹ̀ kó tó jáde kó láyé, ẹ má jẹ́ kí n tàn yín, ìyẹn kan òun kò ráyé wá o. Kí nìkan òun náà ni pé Alhaji Taiwo Hassan, wọ́n jáde kó láyé ní mùsùlùmí. Wọ́n ti jáde, wọ́n ti kó láyé, wọ́n ti kó láyé, wọ́n ti dé bus stop. Gbogbo àlè máa sunkún, àlè máa sunkún, ká máa ẹ ṣe fídíò yìí o, ẹ ṣe fídíò yìí o. Wọ́n ti jáde kó láyé, gbogbo àlè máa sunkún, à ń sunkún ara wa ni. Àwọn náà ti sunkún àwọn kan lánàá. Àwa tá à ń sunkún Alhaji Taiwo Hassan lé wọn, àwa náà, àwọn kan náà máa sunkún tiwa náà lọ́la. Àwọn kan máa sunkún èmi àti ẹ lọ́la. Allahu akbar kabira, Allahu akbar kabira, inna lillahi wa inna ilayhi raji'un. Nígbà tí ọmọ wọn jáde, ìyẹn sísítà, wọn ní ànídìí owó, ànídìí kankan o. Ìta náà ni pé ẹni tó bá mọ̀ nípa solution kínní, stage 1, stage 2, stage 3, ó wá wọ stage 4. Kì í sọ̀rọ̀ àgbo. Tí nǹkan bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe yẹn díẹ̀ díẹ̀ lẹ́ máa ní ẹ fẹ́ fàgbo tọ́jú. Tí nǹkan bá ṣẹ̀ṣẹ̀ yẹn díẹ̀ díẹ̀ lẹ́ máa ní ẹ fẹ́ fàgbo tọ́jú. Now, nǹkan tí mo bá bàbá yìí dúpẹ́ sí kí wọ́n tó jáde kó láyé náà ni pé Alhaji Taiwo Hassan Ogogo, inú mi dùn pé wọn ò ṣe tá à ń pè ní ṣíríkù kí wọ́n tó kó láyé. Wọn ṣe tá à ń pè ní ṣíríkù pé à ń gbẹ́bọ ọ̀ya kálá fẹ́ balẹ̀ dé bá ọ. Àìmọye ẹni tó ẹlòmíì tí wọ́n torí ẹ̀ gbẹ́bọ gbẹ̀ngbẹ̀ yóò padà kú dànù náà ni. Wọ́n ti kó láyé o. Ẹ má pè mí for now. Ẹ rí pé mo ń ṣe program lọ́wọ́. Ẹ má pè mí, ẹ má pè mí for now, ẹ má bí nítorí tọ́lọ́run. Ó máa fẹ́ ti network àwọn tí wọ́n gbọ́ mi nílé. Abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala, iwájú tí wọ́n dájú kọ, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ lóbìnrin, Ọlọ́run dákun má dà wọ́n láàmú lẹ́yìn ikú bàbá wọn. Bá wa dúró tì wọ́n, bá wa foríjì wọ́n, bá wa Ọlọ́run dákun bá wa pàṣìṣe wọn rẹ́. Ọlọ́run dákun bá wa foríjì wọ́n, Ọlọ́run dákun bá wa pàṣìṣe wọn rẹ́. Alhaji Taiwo Hassan, Ọlọ́run dákun bá mi foríjì wọ́n, Ọlọ́run dákun bá mi pàṣìṣe wọn rẹ́. Gbogbo dáadáa tí wọ́n gbé láyé ṣe, àbí Ọlọ́run dákun bá mi gbà lọ́wọ́ wọn. Ọlọ́run bá wa gbà lọ́wọ́ wọn, Ọlọ́run bá wa gbà lọ́wọ́ wọn, Ọlọ́run bá wa gbà lọ́wọ́ wọn, Ọlọ́run bá wa gbà lọ́wọ́ wọn. Ọlọ́run dáadáa tí bàbá ìgbé láyé ṣe, Ọlọ́run bá mi gbà lọ́wọ́ wọn. Ọlọ́run bá wa tẹ́wọ́ gbà, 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 bá wa foríjì wọn, bá wa foríjì wọn, bá wa foríjì wọn. Gbogbo ìgbà táwọn màláìka tó máa bí wọ́n léèrè nǹkan tí wọ́n gbé láyé nínú sàárè, Ọlọ́run kò jẹ́ kí wọ́n páàsì, Ọlọ́run kò jẹ́ kí wọ́n páàsì, Ọlọ́run kò jẹ́ kí wọ́n páàsì, Ọlọ́run kò jẹ́ kí wọ́n páàsì. Torí bẹ́yàn bá jáde kó báyìí láyé, Allahu Akbar, Ọlọ́run fi ń dín àwọn ìyá kan fún alìkìyàmù. Ọlọ́run wọ́n ti wọ́n dájú kọ àlìkìyàmù, Ọlọ́run kò jẹ́ kó da fún wọn. Ọlọ́run kò jẹ́ kí wọ́n, Ọlọ́run kò jẹ́ kí sáré wọn da, Ọlọ́run kò jẹ́ kí sáré wọn da, Ọlọ́run kò jẹ́ kí sáré wọn da. Bí sáré wọn bá wá da náà, ọ̀dàkùn àlìkìyàmù wọn, Ọlọ́run kò jẹ́ kó da, Ọlọ́run kò jẹ́ kó da, Ọlọ́run kò jẹ́ kó da, Ọlọ́run kò jẹ́ kó da. Ẹ má bínú, ẹ̀yin tá ẹ̀ ń pè mí, ẹ má bínú, mi ì tí ẹ lè mi lè gbé pè yín báyìí.
Wọ́n ti jáde kó láyé. Ṣé ní tèmi náà dùn ni? Gbogbo wa la jọ sùn tó tẹ̀lé àwọn kankan tèmi gan rán lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ tí a ti jápọ̀ ni. Àbẹ̀lẹ̀ wọn bá dákọ̀ bá foríjì wọn, wọn bá foríjì wọn o, wọn bá foríjì wọn o. Gbogbo àwọn tí wọ́n ti wá lọ bẹ́ẹ̀, ọ̀dọ̀ bá foríjì wọn, ọ̀dọ̀ bá foríjì wọn, ọ̀dọ̀ bá wa yáfi wọn. Ẹ dákun, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ ṣàánú, ẹ ṣàánú. Àwọn dáadáa tàlájà Hasan ṣe láàrin àwọn èèyàn, òun làwọn ayé ń sọ. Salamu alaikum, mo wà live sir, mo wà live sir, mo ṣe live lọ́wọ́ ni. Abẹ́ ni láyé wọ́n ti jáde kó láyé, wọ́n ti jáde kó láyé àsìkò, ok, wọ́n ti jáde kó láyé, àsìkò tó ní. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tọ́lọ́wọ́n bá bùkún, ẹ dákun, ẹ máa ṣàánú. Ẹ jẹ́ ká help àwọn èèyàn, ẹ jẹ́ ká help àwọn aláìní nínú Ramadan. Ó ní program tá a dájọ́ gbogbo máa host láti máa fún àwọn èèyàn lọ́wọ́. Allahu Akbar. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣàánú àwọn èèyàn nígbà tẹ́mi ṣe ń bẹ lára wa kó tó nípa máa jáde kó láyé. Dáadáa tó gbogbo ṣe ládùúgbò òun láyé, ẹ bá mi fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bá ṣe fi pọ̀ tó yìí, ẹ bá mi fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bá ṣe fi pọ̀ tó yìí, inna lillahi wa inna ilayhi raji'un. Wallahi, ọ̀dọ́ rẹ̀ láti wá, ọ̀dọ̀ la padà sí. Ẹ bá mi fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́pàá bá mi foríjì wọn, ọlọ́pàá wa yọ́nú sí wọn. Bá mi dó tàwọn wọn tí wọ́n fi lẹ̀, bá mi dó tàwọn ẹbí wọn, bá mi dó tàwọn ará wọn, bá mi dó tàwọn fámìlì wọn. Ẹ wá ń bú mi ní ìmọ̀ yín sì, ẹ̀ ń bú mi. Ní ìmọ̀ yín, ẹ̀ nídàá tí máa bú mi, ẹ̀ nídàá tí máa sọ̀rọ̀ sí mi, ẹ̀ nídàá tí máa bú mi. Ó ní ìwọ wá ń sọ pé why on camera náà, orí yín burú ni. Mr. Lukman, ẹ wá ń sọ̀rọ̀ sí mi. Tí bá ní fàsìkò kí fi sọ tí ò da sí yín, yóò mú yín.
Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má sọ nǹkan kan.
Gbogbo ẹ ló ń ṣàdúrà fún Alhaji Taiwo Hassan.
Ẹ má sọ nǹkan kan.
Mùsùlùmí ṣe, kìrìsìtẹ́nì ṣe.
Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Àmọ́ tásìkò Ọlọ́run bá ti tó kí gbogbo ayé máa ṣàdúrà fún ìwọlé ẹ̀ ń tàn wá lọ. Abẹ́ta kẹjọ comment yẹn o. Tásìkò ẹ̀dá bá ti tó kí gbogbo ilé ayé kẹ lọ síwájú síkà bá ayé Ọlọ́run, kẹ lọ ṣàdúrà fún tọ̀hún, bá ti kò bá ti tó ẹ̀ tọ̀hún máa lọ. Kò sẹ́ni tí ò ní kú láyé, àmọ́ ẹ jẹ́ ká ṣe dáadáa. Àbí Ọlọ́run bá sọ ní wàtá yá fi wọn, kọlọ́ bá wa ṣe kú ní sinmi fún wa, kọlọ́ bá wa ṣe kú ní sinmi fún wa, kọlọ́ bá wa ṣe kú ní sinmi fún wa. Dáadáa tí wọ́n ṣe, lọ́ba wa tẹ́wọ́ gbà fún wọn. Dáadáa tí wọ́n ṣe, lọ́ba wa tẹ́wọ́ gbà fún wọn. Èyí tó kù díẹ̀ káàtó, kọlọ́ bá wa foríjì wọn. Àwa táwa ń bẹ láyé, iṣẹ́ olóore, ìwà olóore, Ọlọ́run kó fún wa ṣe o. Iṣẹ́ olóore, ìwà Ọlọ́run kó fún wa ṣe o. Àlùbákàlà hawla wala quwwata illa billah. Kò sẹ́ni tí ò ní lọ. Àáfàá máa kú, ọmọ kíw máa kú, pásítọ̀ máa kú, wòlíì máa kú, babaláwo máa kú, gbogbo wa pátápátá lálọ́ ní pàdé níwájú Ọlọ́run níjọ́ kan. Àmọ́ ká tó wà lọ pàdé náà, ẹ àmọ́ à ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ ká dàgbà ká dògbò. Ọlọ́ba wa foríjì wọn. Ẹ bá mi ṣe program torí tọ́lọ́run. Ẹ gbogbo nínú group tí ẹ bá mọ̀, àwọn ìlú mi ò tí gbà pé bẹ́ẹ̀ ni àwọn ìlú àbí irọ́ ni, irọ́ ni. Ẹnìkan ní, "Are you sure what you are saying?" Ah ah, Ọlọ́run má mú wa o, Ọlọ́run má mú wa o. Ẹ bá mi ṣe program yìí torí Ọlọ́run. Bá ṣe fi pọ̀ tó yìí inú group tá a bá mọ̀, ẹ jẹ́ ká ṣe síbẹ̀. Tẹ́ bá wá ti ṣe rẹ̀, ẹ má bá mi ṣàdúrà fún ṣe yẹn. Ẹ bá wa ṣàdúrà sí ọlọ́ba wa má dùn àná bá wọn. Àwọn ọmọ wọn nísìnyí, wọ́n wà nínú ẹkú báyìí. Àwọn sísá yẹn wà nínú ẹkún báyìí. Àwọn sísá mi wà nínú ẹkún báyìí, inú ẹkún gidi. Àwọn ẹbí wà nínú ẹkún, àwọn olólùfẹ́ wà nínú ẹkún. Alẹ́ táwọn sáà ṣe dáadáa ni wọn. Alẹ́ táwọn àṣà wọn ṣe dáadáa láyé fi dìde o. Olùmọ̀ ìyá mi, ìwọ náà ṣe dáadáa o. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o, ẹ jẹ́ ká ṣe dáadáa o. Torí ìgbà tí kaba máa ṣẹlẹ̀, dáadáa tá táwọn àṣà ń ṣe, ó ti hàn sí wọn kó tó kù láyé. Dáadáa tí Alhaji Taiwo Hassan ń ṣe, ó ti hàn sí wọn kó tó kù láyé. Allahu Akbar. Dáadáa tí wọ́n ṣe. Mr. Bamidele Yusuf, àwọn tí wọ́n mọ̀ wá, tí wọ́n mẹni tó ń sọ̀rọ̀, wọ́n mọ̀ pé àwọn ò lè gbé ìròyìn fújì jáde. Àdẹ̀ ní àdẹ̀ gbàgbà kí wọ́n jáde kó láyé nísìn. Èmi tí mo ń sọ̀rọ̀ náà jáde kó láyé. Àwọn kò ṣe láìfù lórí wa bá kó láyé. Báwa náà ṣe ń ṣe tẹnìkan, àwọn kan náà ti ṣe tẹnìkan lánàá, wọ́n ti ṣe tiwọn lénìí. Àti mi àti kàṣe dáadáa dáadáa tí Alhaji Taiwo Hassan ṣe nígbà kí n kún wọn tó kù láyé lẹ́nu wọn gbà tí ọmọ wọn pariwo yẹn lásán, ẹwù ariwo yẹn bó ṣe kà ó kàn délé Haúsá àgbáyé. Allahu Akbar. Taiwo Hassan, who is that person? Who is that person? Ìwé ìwọ ló jẹ́ tani tọ̀hún? Allahu Akbar kẹbẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ìwọ bọ́dà tó ń wò mí, ìwọ sísà tó ń wò mí, lọ sí dáadáa sí yẹ tẹjọ nígbà mi sí omi òtó kò tó kù láyé o. Lọ ìwọ bàbá tó ń wò mí náà, ṣe dáadáa sí ìyàwó ẹ, ṣe dáadáa sáwọn ọmọ ẹ, torí tí ọba ṣe dáadáa sọ tó bá kú bẹ, nǹkan tó lérò kọ́ lọ́ọ́ bá wọ níwájú Ọlọ́run. Mo kí wa o, àkó ara fẹ́ra kú, àkó ara fẹ́ra kú. Àbẹ̀lọ́wọ̀n bá iwájú tí wọ́n dájú kọ́ lọ́mọdé kó bàjẹ́ o. Ẹ̀yìn tí wọ́n dájú, ẹ̀yìn iwájú tí wọ́n, ẹ̀yìn tí wọ́n filẹ̀, òun náà làwọn ọmọ Àtàwọn mẹ̀lẹ́bí àtàrà òun náà làwọn àyínà ọ̀dàkùn kọ́lọ́ kúrú tẹ̀lé kankan wá. Ọlọ́run kò fún wa ní sẹ́rí ṣe o, Ọlọ́run kò fún wa ní ìwà rẹ̀ wù. Ẹ jẹ́ ká wùwà rí láàrin èèyàn nígbà tá a wà láyé àtìgbà tá a sí láyé. Ẹ jẹ́ ká ṣe dáadáa, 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 ẹ jẹ́ ká ṣe dáadáa. Owó tọ́ ní lákàntì, fi ṣe dáadáa. Má la wọn sáwọn ẹbí ẹ, má la wọn sáwọn ará ẹ. Ọjọ́ tó bá kò láyé, ọ̀ ní mówó lọ o, ọ̀ ní gbélé tọkọ lọ o, ọ̀ ní múyàwó lọ, ọ̀ ní mọ́mọ́ lọ. Aláyìí táwa táwọn kò láyé, wọn ò mówó kò láyé o, wọn ò mọ́mọ́ kò láyé o, wọn ò mẹ́gbọ́n kò láyé o, wọn ò mẹ́bí kò láyé o, wọn ò mọ́ra kò láyé o. Wọn kò láyé nígbà tó lọ lásìkò tó. Allahu akbar kabira, inna lillahi wa inna ilayhi raji'un. Kúlì náà wọ́n sáré kọ́tìlì mọ́ àní gbogbo wọn dàda máa tọ́ wò. Kò sẹ́ni tó lè escape nínú wa, kò sẹ́ni tó máa escape. Salamu alaikum alájì. Ah, bẹ́ẹ̀ náà ni mo wà live báyìí gan. Bẹ́ẹ̀ ni sà, kọ́ ló bá wa àbọ̀ wọn. Mo ní mo wà live báyìí. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Mo no, mo wà live, mo ṣe live lọ lórí Facebook. Wàlẹ́ bó ṣe jẹ́ ni kọ́ ló bá wa foríjì wọn, kọ́ ló bá wa foríjì wọn. Kà máa dúpẹ́ pé wọ́n jáde kúrò ní Islam. Àtọ̀dọ̀ wọn náà, mùsùlùmí gidi ni wọ́n. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ kí gbogbo ayé gbọ́dọ̀ sà? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀? Ṣé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ nípa irú ẹ̀ tí wọ́n jẹ́ kí gbogbo ẹgbọ́n yín sà? Ọ̀dà ọ̀yà, bismillah. Irú ẹ̀ ló sà, irú ẹ̀yẹ̀wò ni alájẹ òwò jẹ́ sí yín sà?
Oríṣi wọn kó bá fọwọ́ kẹ́ wọn.
Salamu alaikum.
Sàlámù alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, wa alaikum salam.
Àti gbogbo mùsùlùmí àgbáyé.
Allahu akbar. À ń gbọ́ yín sà. A ní irú ẹ̀yẹ̀wò ni alájẹ ògógó jẹ́ nígbà ayé wọn sà?
Ah, Allahu Akbar. Aláàjì Ògògó ẹni rí ni, wàlí Ọlọ́run ni, ẹni rí gidi ni wọ́n. Tẹ́ bá súnmọ́ wọn, ẹ máa mọ orí ọ̀tọ̀. Mùsùlùmí gidi. Mùsùlùmí tó ò lè fi ràn ìṣeré, tó lè ṣe kankan mí torí ìrun, kò lè fi irun sílẹ̀ nítorí nǹkan kan. Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn, Ọlọ́run bá forí jì wọn, Ọlọ́run bá wa fi, Ọlọ́run kàn fi ikú wọn ṣe àmì láka ní ayé ni.
Allahu Akbar.
Ó ṣọ̀wọ́n nínú ọmọ ìdéyàn tẹ́ ti gbọ́ gbà ẹni stéèjì ẹ̀ sí. Tọ́lọ́run dẹ̀ tún ní káwọn èèyàn tó organize àdúrà fún lójú ayé.
Allahu Akbar.
Ìfẹ́ táwọn èèyàn ní sí àtàwọn mùsùlùmí, Ọlọ́run tá a fi àlọ́nà fìdá àgbà fún wa sẹ̀sán fún wọn. Ọlọ́run lọ́wọ́ lákùn wá
Illa billahi.
Torí pé wọ́n jáde, wọ́n jẹ́ wọ́n tún gbé ògo Islam yìí Ọlọ́run tí wọ́n wọ̀n náà ayé, Ọlọ́run má ṣàwọn ṣe àjọyọ̀ fìdá sí wọn.
Wallahi.
Ọlọ́run lọ́wọ́ lákùn wá. Ẹni ni wọ́n.
Alhamdulillah.
Ẹni wà lé Ọlọ́run ni wọ́n, wọ́n pátá àgbègbè ni wọ́n.
Alhamdulillah.
Ni wọ́n wọ́n ṣe bọ́ ìfèrí wọn ṣe bọ́. Ọlọ́run bá fọ̀rọ̀ kí wọ́n kọ́ wọn lótú. Ọlọ́run lọ́wọ́ àkùwàdà. Ọlọ́run má ṣe kú wọn ní dákúfà fáwọn yòókù.
Àmín o, àmín, àmín.
Àwọn ọmọ ọlọ́ba àrọ́ wọn lójú. Ọlọ́lá lákùwàdà.
Illa billahi.
Tí wọ́n gbà wọ́n gbà Ọlọ́run àtàná.
Wallahi, wallahi, wọ́n gbà tàyẹn yàn.
Ọlọ́run àtàná. Ọlọ́run bá a ṣe àlìkíyàmọ̀ ní ìrọ̀rùn fún wọn, kó tẹ̀lé fún wọn, kó tẹ̀lé fún wọn.
Àmín.
Ó lè ṣe wọn ní ti dáadáa.
Àmín.
Ọlọ́lá ìjáde láyé wọn jẹ́ àmì làkà. Bẹ́ẹ̀ ni gbogbo wa náà ká máa wọ pé ah, Ọlọ́run ṣe irú àbọ̀ báyìí fáwa náà.
Allahu Akbar.
Mo ṣe wá lẹ́nu ìdàgbà ìkúrò ní ayé. Ọlọ́run ká gbàyè àgbàyè láyé. Ẹ̀yin wa a tún wá gbàyè nígbà tá a Ọlọ́run irú kú tọ́lọ́run fi ṣe Aláàjì Ògògó tó gbà yìí.
Àmín, wallahi.
Báyìí ká kó nù Islam o.
Àmín Ọlọ́run.
Táwọn náà bá dàgbà tá a bá darúgbó náà, Ọlọ́run kò ṣe lọ́rùn fáwọn bàtà darúgbó.
Àmín. Àmín.
Ọlọ́run má ṣe gbogbo ẹ̀sùn kánsà, gbogbo Ọlọ́run má jà mọ́.
Àmín, ẹ bá mi ṣàmín. Àmín, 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 àmín. Wala quwwata illa
Àwọn àfi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe àwọn òmìnir tó ṣe alẹ́ lẹ́bọ̀, tó jẹ́ ká ṣẹbọ, tó jẹ́ ká pé nǹkan mí lọ́lọ́.
Allahu Akbar.
Mo wá ṣàṣìpé mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn afáwa náà ayélujára. Ọlọ́run má ṣàwá ràn yín náà lọ́wọ́.
Àmín sà.
Ràn lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run tààrà tààrà má ṣàṣe fún yín.
Àmín sà.
Ọlọ́run má ṣàṣe orí lórí òjijì lẹ́yìn náà ó yà yín lẹ́nu.
Àmín sà.
Ọlọ́láwọ́láwọ́ lákọ̀ọ́ta
Illa
Bello àwọn pè ní solution.
Allahu Akbar.
Ọlọ́run má ṣàrà gbàdúrà.
Àmín sà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Alhaji wa Tajudeen Solution, tẹ́ bá lórí TikTok, tẹ́ bá lọ type ẹrú àlá, àwọn lẹ́rìí gbàgàdà gbàgàdà ẹ kọ́ ló bá mi ṣẹ̀dá fún wa. Nígbà tí máa Alhaji Táíwò Ògògó tó bá fẹ́ búra, ẹ̀yin tẹ́ bá mọ bàbá yìí dáadáa, ẹ bá mi type ẹ. Ẹ wẹ́dẹ́ ká sí dáadáa. Tó bá fẹ́ búra, tó bá hàtì lọ́wọ́, wọ́n máa sọ gbólóhùn kan. Ẹ̀yin tẹ́ bá mú Ògògó délédélé, ẹ mọ̀ tí mo fẹ́ sọ yìí. Allahu Akbar. Ah, bàbá yìí dúró tán, kò fẹ́ sí ẹ̀bù. Kí ló máa ń wí tó bá fẹ́ búra? Mo fẹ́ mọ̀ yín tẹ́tẹ́ ẹni tó kọ́kọ́ fẹ́ type yẹn, mo fẹ́ mi tọ̀. Ìkọ́tà Alhaji Ògògó máa ń sọ tí ọ̀rọ̀ bá ká wọn lára, wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí, Wọ́n máa ṣe báyìí.
Wàláì tàláì billahi làsíláhù.
Kí ni gbólóhùn yẹn? Wọ́n máa ṣe báyìí. Ẹ jẹ́ kí wọ́n tó máa mọ̀. Ṣé kí n sọ? Ẹ jẹ́ ká ṣe dáadáa. Wọ́n máa ń sọ gbólóhùn kan pé wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sí láwà, wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sí láwà.
Bó ṣe máa ń sọ nìyẹn.
Ẹ̀yin tẹ́ bá gbọ́ gbólóhùn lẹ́nu wọn nígbà tó wà láyé, ẹ bá mi type yes.
Bó ṣe máa ń sọ nìyẹn.
Ẹnìkan ní mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run, mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni, wàláì àpárọ̀, wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sí láwà. Ẹnìkan sọ wàláì tàláì, wọ́n fi ṣeré. Ẹ jẹ́ kó jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ṣe dáadáa sí ẹ. Ẹ̀yin tẹ́ bá mọ WhatsApp number mi ní kẹ́ pè wọlé. Irú èèyàn wo ni Alhaji Taiwo Hassan Ògògó jẹ́ sẹ́yìn gan? Wọn fi ọlọ́pàá búra bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́tẹ́ pé náà, ẹ mọ̀ pé ọ̀tọ̀ níbi tẹ́lẹ̀ máa tèmi lọ, mo fi Ọlọ́run bá búra, bó ṣe máa sọ nìyẹn. Ẹ jẹ́ kí n gbà pé, ẹ jẹ́ kí n gbà pé náà, irú èèyàn wo ni alẹ́ táwọn àtàǹjẹ́ sẹ́yìn nígbà tó wà láyé? Ẹ wá dákun wọn torí tọ́ lọ́hùn, WhatsApp ní kẹ́ pè mí sí o. Tẹ́ bá pè mí direct, ètò tá à ń ṣe yìí, ó máa kọ́ tiẹ̀. Bàbá yìí ti wáyé eré ojú àníkọ́ tó kù láyé làwọn yẹn ti ń Allahu akbar kabira. Ẹ wà dúrà tí wọ́n ṣe fún wọn láti pè mí. Ẹ wá dákun, mo bẹ̀ ọ́ torí tọ́lọ́hún, mo bẹ̀ ọ́ torí tọ́lọ́hún, ẹ má pè mí direct. Nọ́mbà tẹ́ pè mí sí 07034210855. Torí Ọlọ́run, ẹ má pè mí direct o. Lẹ́ẹ̀kan sí, 07034210855. Ẹ má pè mí direct o, WhatsApp ní kẹ́ ti pè mí o. Ẹni bá pè mí direct for now, máa block wọn. Tí wọ́n ti bá parí ètò, máa wá wọn block yẹn tó wọn. Ẹ má pè mí direct, mo fọlọ́ gbàgbé yín. Lẹ́ẹ̀kan sí, 07034210855, lórí WhatsApp nìkan ni o. Ẹ má pè mí direct. Irú èèyàn wo ni Alhaji Taiwo Hassan jẹ́ sẹ́yìn nígbà ẹ̀kọ́ òlẹ́kọ́ lára wọn? Àyìntẹ́yìn bá búra, mo fi ọlọ́wà búra pẹ̀lú àṣà. Ẹ mọ̀ pé àkídà kan yẹn, ìmọ̀nì kan yẹn. Ẹ gbọ́ kan tí Alhaji wa tí wọ́n sọ tán nísìn. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, kàgbáyé wù wá rí, torí òní kọ́, torí ọ̀la ni. Kí wà lọ́lọ́run òun ní àlìkìyàmọ̀. Wọ́n ní ẹ jẹ́ ẹ̀ wọ́n ní àfọwọ́n kàmá ní bí mo bá rántí àyà sì máa já mi, bí mo bá rántí àyà sì máa já mi, ọjọ́ tí ó kù mí nìkan nínú sàárè. Bí mo bá rántí àyà sì máa já mi, kò sẹ́bí kò sówó nínú sàárè. Alhaji Kundus, ẹ bá mi, Afáṣẹ Kundus, ẹ bá mi type nọ́mbà ilé kẹsì káwọn yẹn máa rí bìrì. Ẹ bá mi type nọ́mbà yẹn. Irú èèyàn wo ni Alhaji Taiwo Hassan jẹ́ sẹ́yìn nígbà tó kù láyé? WhatsApp ní kẹ́ pèsè o, ẹ má pè direct o, ẹ má pè direct, WhatsApp ni o. Salamu aleykum, Alhaji Abdulgani. Wa aleykum salam, Alhaji. Wa aleykum salam.
Àwọn àforíjì kọ́, ẹlọ́run àforíjì kọ́ wọn táwọn takùn sí.
Àmín.
Àṣekú nísìnyí fún àti ẹ̀rẹ́ kò ní fi kú tiwa.
Àmín.
Ẹ̀ẹ̀mejì ni mo.
Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, torí Ọlọ́run, ẹ má pè mí direct o. WhatsApp ní kẹ́ ti pè mí o. Ẹni bá pè mí direct, máa block ẹ o. Ẹ tó lẹ́ máa fẹ́ tètè wa o. À ń gbẹ́yìn Alhaji, mo ń gbẹ́yìn sá, ẹ má bínú bá mi.
So ẹ̀ẹ̀mejì ni mo bá pàdé rí. So níwájú Ọlọ́run àti yẹn, ó wà, ó ní ó jẹ́ èèyàn tó tí òun bójú kọ́mọ̀ nìyẹn.
Allahu Akbar.
Ó ní respect dẹ̀ kí dáadáa pẹ̀lú ẹ̀yìn pẹ̀lú yàyà.
Allahu Akbar.
So that is only that tí mo that is only occasion mo fi mọ̀.
Allahu Akbar.
So kọ́ lọ́wọ́ kó ṣe kú nísìnyí fún àti gbogbo àwọn èèyàn wa náà tí wọ́n ti lọ.
Àmín. Ẹ ṣeun galaji jẹ́sọ́ àpò kàdàkà. Ẹ ṣe galaji ọ̀bí kẹ́ni o. Ẹ jẹ́ kí n gbé kọ́lẹ̀ nínà. Salamu aleykum. Salamu aleykum, ẹ ti wọlé, ẹ ti wọlé torí ẹ lómi.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Irú èèyàn wo ni Alhaji Taiwo Hassan jẹ́ sẹ́yìn náà sà nígbà tó wà láyé?
Ah, in fact, ẹ wo, ìyá dáadáa ni wọn kọ́ lọ́ba àforíjì wọn ni.
Ẹ má bínú sà, lẹ́ẹ̀kan sí, ẹ má, ẹ jọ sà, ẹ̀yin tẹ́ ń wò mí ní tẹ́ bá fẹ́ pè mí, ẹ má pè mí direct o. Ẹni bá pè mí direct, máa block yín tọ̀hún. Tí bá pè máa wà block ẹnìyẹn, torí tẹ́ bá pè mí direct, ó máa fẹ́ tètè wa o. À ń gbé yín sà, Alhaji mi.
Wàhálà, ẹ̀kọ́ ńlá ni mo tún rí kọ́ látara wọn.
Allahu Akbar.
Ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ.
Tó tu Ọlọ́run.
Ẹ̀kọ́ gbogbo pátá bá sì ṣe ní ìlànà iṣẹ́ wa, a máa jẹ́ kí àpẹẹrẹ ìsìn wa kó máa yọ. So mo kẹ́kọ̀ọ́ látara wọn tó pọ̀ gan-an.
Allahu Akbar.
Wọ́n dẹ̀ ní ẹnu ọ̀fẹ́ lára mo gbọ́ ládùúgbò fún wọn pé Ọlọ́run bá ṣàforíjì fún wọn.
Àmín, àmín.
Gbogbo dáadáa tí wọ́n gbélé ayé ṣe, Ọlọ́run bá sọ lẹ́sàn tó dáa.
Allahumma àmín.
Ọlọ́run bá ṣàforíjì fún wọn.
Àmín.
Àsìkò tó tiwa náà, Ọlọ́run àti kò
Àmín o, àmín, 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 àmín. Olórí àdúrà lẹ́sẹ̀ àti bọ̀tán.
Ọlọ́run kásìkò tó tiwa náà, Ọlọ́run bá lóde kan sínú Islam.
Àmín, àmín sà.
Àdàsá búra pàṣẹ àdá, Ọlọ́run má gbé bá wa o.
Àmín sà.
Ìṣòro tó máa jù gbàgbọ́ wa lọ, Ọlọ́run má gbé bá wa o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Alhamdulilayi, bàbá wa dúpẹ́ o.
Alhamdulilayi.
Alhamdulilayi, mo fọ́lọ́ ìgbòho gbàlúgbà mi dájú gbé ìdá wa sí.
Allahu Akbar. Bàbá mi kò ní bàjẹ́ fún yín sà. Ẹ ṣe gan, mo kí yín, ẹ ṣe gan púpọ̀. Ọ̀rẹ́ sà náà, ẹ jẹ́ kí gbé kọ́ lè afa kan ti pè àwọn ọmọdé kọ́mẹ́ntà fáyé. Ẹlẹ́ẹ̀kan sí, ọlọ́ba wa foríjì wọn, ọlọ́ba wa yọ́nú sí wọn o. Ẹ tẹ́ bá fẹ́ pè mí, ẹ má pè mí direct o. Orí WhatsApp ní kẹ́ pè sí o. Ẹ dákun, ẹ dákun, torí tọ́ lọ́n. Ẹ abẹ́rẹ́ ọ̀sán wọn tààlà, ọlọ́ba wa foríjì wọn, ọlọ́ba wa yọ́nú sí wọn. Ẹ gbogbo wa, salamu aleykum, salamu aleykum.
Wa alaikum salam.
Ìmáàmù Kundus àbí?
Ẹ kọ́ ọ̀rẹ́ bá. Àdẹ̀kọ́ rẹ̀ yẹn.
Mo ní ṣe bí Ìmáàmù Kundus nìyẹn.
Rárá, yóò bá bàtà lélẹ́yìí o.
Òkè dàbí mo rí comment ní àbójú ìjọra yín ni. Ok, gbogbo ayé ń gbọ́ yín.
Àwọn program kan ní àwọn program kan ní sọ̀rọ̀ ní Facebook.
Ok, onírú èèyàn wo ni Alhaji Taiwo Hassan jẹ́ sẹ́yìn nígbà tó wà láyé?
Èèyàn rẹ̀, èèyàn dáadáa ni, ẹni Ọlọ́run làwọn mọ̀ sí.
Allahu Akbar, alhamdulilayi. Ṣàǹgbọ́ báyìí, Allahu Akbar. Ẹ bá wa ṣàdúrà fún wọn, ẹ bá mi ṣàdúrà fún wọn.
Ọlọ́run bá kí wọn.
Àmín sà.
Ọlọ́run bá wa forí jì wọn.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Ọlọ́run pa ìṣe wọn. Ọlọ́run pa ìṣe wọn pẹ̀lú gbọ́. Ọlọ́run ní jẹ wọn níyà.
Àmín.
Ní ọ̀wọ́lá gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń sọ dáadáa nípa wọn. Gbogbo àwọn ìdílé ni wọ́n sọ̀rọ̀ wọn dáadáa. Ọlọ́run bá wa kí wọn. Ọlọ́run bá wa forí jì wọn.
Àmín.
Àwa yóò kókó sẹ́ni tí ò ní kú.
Wàláì.
Àgbẹ̀ni pé ká lè lọ sí. Ọlọ́run bá kí wọn. Ọlọ́run ní
Àmín sà, àmín. Ọ̀rọ̀ ẹ̀, salamu aleykum sà. Ẹ ṣé púpọ̀. Tọ́ Bó ṣe jẹ́ náà ni àtìgbọ́ yẹn o. Abẹ́lẹ́wọ̀n bàálà kọlọ́ba wa foríjì wọn, kọlọ́ba wa ṣekú ní ìsinmi fún wọn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Bó bá lè ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ gbọ́ bí ètò jánásà wọn bí ó bá ṣe lọ, a máa jẹ́ kẹ́ gbọ́ lágbára Ọlọ́run kúndé láti láì. Agbára Ọlọ́run dìde, agbára Ọlọ́run dìde. Àsìkò ti tó ni o, àwa yìí má kú sí o. Bẹ́ẹ̀ tí gbogbo wa àkọ́ni fẹ́ ká lọ nísìnyí, àfẹ́ ká lọ nísìnyí. Abẹ́rẹ́ wọn bàálà kọlọ́ba àfọjáde alẹ́ Taiwo Hassan, kọlọ́ba mi gbọ́ àwọn dútà àwọn ọmọ wọn, kọlọ́ba dútà àwọn ìyàwó àtàwọn ẹbí wọn. Aláàjì wa Nurudeen Alówónlé, bàbá mo kí pẹ́ kújọ́ mẹ́ta àrí kọ́mẹ́ntì yín, kọlọ́ba mi dútì yín o, kọlọ́ba wa dútì, kọlọ́ba wa wà pẹ̀lú yín. Bàbá kan náà, Alhaji wa Toyib Owólabí, bàbá wa dáadáa, akínlórí tó wa o, nínú àtúnwọ́n nífẹ̀ẹ́ lọ́mọ lára wa lórí ètò yìí ni wọ́n wà, kọlọ̀ kó máa dà yín láàmú o. Alhaji wa Saheed ẹni lọ́mọ láti UK, akẹ́yìn náà sá o. Alhaji wa Lukman Oyewọlé, bàbá dáadáa, akínyìn o lórí ètò wa, kò ní bàjẹ́ fún yín sá o. Alhaji wa Ọlásùnkànmí Àyọ̀wẹ̀, bàbá mi, mo kí pẹ́ kújọ́ mẹ́ta o, lọ́wọ́ àgùdù tẹ̀yìn náà o, lọ́wọ́ wà pẹ̀lú. Alhaji wa Gbémi Sáni, akin lórí ètò wa, àfa àrídọ́ ayé nígbà ń kíyìn o, ìpẹ́ kújọ́ mẹ́ta yìí náà o, alọ́ba wa dùn tìyín dáadáa, yín ní bàjẹ́ o. Alhaji wa Ahmed Ayinde, bàbá dáadáa, kò ní bàjẹ́ fún yín. Alhaji wa Taiwo Adébẹ́sìn, ah, bàbá, kò ní bàjẹ́ fún yín sá o. Alhaji wa Taofik, ọ̀kan lára àwọn àgbà òṣèré ní Nàìjíríà nìyẹn, Alhaji wa Taofik Òdòdó lówó, kò ní bàjẹ́ fún yín náà sá. Alhaji wa Muhyiddin láti tí ọ̀sà, bàbá, mo kí yín, bàmí dáadáa, ẹ kú àdúrótì lọ́rọ̀ ìyá mi, ẹ ṣé gan. Alhaji wa Ọládélé Moruf, àwọn oníwà lórí Facebook mẹ́yẹn, àwọn olólùfẹ́ wa ní wàlúwàlú tẹ̀yìn náà. Alhaji wa Scott láti Amẹ́ríkà, màmá kí yín o. Alhaja wa Alibarika, Alhaja Fatima láti Dublin, màmá, kò ní bàjẹ́ fún yín o. Alhaja wa Shitu àti lórí ètò wa. Alhaja wa Muyibat Aripo, màmá dáadáa, kò ní bàjẹ́ fún yín mà. Alhaja wa Madam Abẹ́jẹ́, kò ní bàjẹ́ fún yín. Ọmọ mi Bọ́lá Kalẹ́, mo kí ẹkújọ́ mẹ́ta ma o, alábàmì wà pẹ̀lú yín o. Kò sẹ́ni tá a kí, gbogbo ẹ̀yin wa pátápátá la kí. Ọlọ́run bàálà abàmì dútẹ̀ nìkan kan yín o. Ọ̀la gbogbo fẹ́ mo fẹ́ wa ọlọ́ba bàbá fa. Alhaji wa Abdulhakeem láti Lagos Island, mo kẹ́yìn náà. Alhaji Azam láti ìlú Èkó mẹ́ ẹ̀rọ Ọlọ́run bàálà wọn náà lọ́ba dútẹ̀ yín náà. Alhaji wa Yusuf Salam, bàbá dáadáa, ah, mo dúpẹ́, ẹkú àdúró tì sá, ọlọ́ba mi dúpẹ́ fún ẹkú àdúró tì wa. Alhaji wa Yusuf Salam, dáadáa yóò ní bàjẹ́. Gbogbo pátá ni mo kí, gbogbo ẹ tẹ́ ń ṣàdúrà yẹn, mo kí wa. Ẹ dákun, olóbìnrin pé ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ jẹ́ ká wúwa rẹ o, ẹ jẹ́ ká ṣe dáadáa o. Alhaji Taiwo Hassan, wọn ti jáde kó láyé àti màtí gbogbo ìgbà táwọn bá jáde kó láyé, gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah àti màtí abẹ́lẹ́ wọn bàlá ọ̀dà kò jẹ́ ká rí wí níjọ́ kó wa. Ọlọ́run ṣe wá ní ọmọ àlìjẹ́nà rẹ o, Ọlọ́run má ṣe wá lọ́mọ náà o. Àdìbàkàlà hawla wala quwwata illa billah. Àti bá dẹ̀ ṣe ń lọ, bí ètò jànásà wọn bí ó bá ṣe lọ, a máa update wa ní agbára Ọlọ́run. Ẹ bá mi ṣe rẹ̀ wọ́n ti lọ, ẹ jẹ́ ká ṣe dáadáa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ah, àyíbá bínú kí tó lọ, alájà wa Kàfáyà mami àlùbáríkà, arábìnrin mo dárúkọ yín, wọ́n wà lamẹ́ríkà. Ẹ wọ́n ní àfa ńlá ní kẹ́yìn mọ́sálásí. Màmá, mo kí yín, àlékún ẹ̀mí gbogbo àtàláfíà, Ọlọ́run bala bá mi ṣe fún yín o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ bá mi ṣàdúrà fún wọn, ẹ bá mi ṣàmì fún wọn. Ìyàwó ẹrú Ọlọ́run náà, àlékún ẹ̀mí gbogbo àtàláfíà, Ọlọ́run bá mi ṣe fún yín o. Àlékún ẹ̀mí gbogbo àtàláfíà, Ọlọ́run bá mi ṣe fún yín o. Ọlọ́run wọlá pé ẹ dúró ti Ìsìlámù lára wa, lára gbogbo àwọn èèyàn. Màmá wa alájà Kàfáyà, Ọlọ́run wà ní ní lára o, Ọlọ́run ní ní lára o, Ọlọ́run ní ní lára o. Gbogbo àtìlẹ̀ bá mọ́, tílẹ̀ bá ń sú dáadáa dáadáa yín àmàlékún ni, àlàáfíà yín àmàlékún ni, àrísìkí yín àmàlékún ni, àti gbogbo ẹ̀yin tẹ́ ń wètò ìlà àpapọ̀ yẹn lákàkiri àgbáláyé, àtẹ̀mí àti yín, àìsàn Ọlọ́run ọlọ́mọdé ká bá wọn fa àìsàn lògbà, àní fa àìsàn lògbà tọmọtọmọ. Àwọn tó wá ń bẹ nínú ipò kánsà bí lórí àárẹ̀ kan tó ẹ pé tó tú ju tàdájì lọ, tó tu tàdájì kòkó, ọlọ́ba wa gbé wọn dìde, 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 ọlọ́ba wa gbé wọn dìde. Àwa tí kan kò ṣe wá, ọlọ́mọ fa àìsàn ṣe wá o, ọlọ́mọ fa àìsàn ṣe wá o.
Àmín, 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 àmín. Yá, èrò olùfẹ́ mi, ẹ rí pé mi ò lè sọ̀rọ̀, ẹ rí pé mi ò lè sọ nǹkan kan. Gẹ́gẹ́ bí àfáà ṣe sọ, àwáyé èkó kan sí gbogbo alájọ dágbádá kú. Tásìkò bá tó, oníkálukú máa bọ́lẹ̀ ní bus stop ẹ̀. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share kó go viral, ẹ bá wa share káwọn èèyàn lè mọ̀ wípé ẹni eré ti lọ, onínú eré ti lọ. Alhaji Ali Hasan Taiwo Ògògó Ọmọkúlódò, wọn ló ti fi ilẹ̀ ṣaṣọ búra o. Kó ló wá bá wa tẹ̀sáfẹ́fẹ́ rere, kó bá wa pàṣìṣe rẹ̀. Ẹ bá wa share fídíò yìí, kẹ́lẹ́ bá wa subscribe sílẹ̀ Ilé Global TV. Mo tún padà bọ̀. Ẹ o.